Ọmọ ṣe jẹ́jẹ́ o, ẹni òkè ilẹ̀ ń yọ̀ o. Mo kàn fẹ́ kẹ́ ẹ gbọ́ ni. Ọmọ ṣe jẹ́jẹ́ o, ẹni òkè ilẹ̀ ń yọ̀ o. Ìṣubú alágbára èèsùn wọn kíyè sára. Ọ̀pọ̀ àwọn tó ń wò ọ́ ló ń retí kórè lulẹ̀. Adérọ́pò ń bẹ lẹ́yìn rẹ̀ o, kíyè sára gidi. Mo ti rọ́bà tó dẹrú rí láyé kan yìí náà ni. Mo ti dágbègbè tẹ́rù ti padà wá dọba. Ipò tí ìwọ wà tí o kó èjìká rotí. Ẹnìkan wà níbẹ̀ ní ìjẹta òǹdà. Ó jẹ́ lọ kíyèsára. Alágẹmọ tó ń rìn jẹ́jẹ́, ikú ń pa wọ́n. Ká má ṣe sọ tọpọlọ tó ń jara rẹ̀ mọ́lẹ̀. Jayé níwọ̀nba o, díẹ̀díẹ̀ ó léwu gidi. Adérọ́pò ń bẹ lẹ́yìn rẹ̀ o, kíyèsára gidi. Ìgbà rẹ ló dé tí ayé ń pariwo orúkọ ẹ. Àsìkò rẹ ló dé tí ayé ń dù ọ́, máa ṣọ́ra. Ayé ò kí ń pọnmọ látòwúrọ̀ títí dalẹ́. Tí wọ́n bá ń sọ fún ọ, máa jó nìṣó àwà lẹ́yìn. Má jorí ẹ wújú o, àjókòjú ẹ̀yìn wo ni kò jó. Ṣèrántí aláwìyé a ó mẹ́rin jọba ẹ̀rẹ̀kún ẹ̀ wẹlẹ̀. Adérọ́pò ń bẹ lẹ́yìn rẹ̀ o, kíyè sára gidi. Wo ipò aṣojú ńlá tólúwa fi ọ sí yẹn. Ìwọ ni ní, ìwọ ni lọ. Oore ọ̀fẹ́ ńlá ni. Láyé bá ò rí ọ, kò sẹ́ni jẹ́ dáṣẹ́ pa lẹ́yìn rẹ̀. Olúwa mọ̀ pé o kúnjú òṣùwọ̀n, kò tó fi ọ ṣe. Ṣùgbọ́n máa gbọ́ o, èyí tó bá mi lẹ́rù jù. Bó ti fi ọ sípò tán ló ti ṣètò adérọ́pò mìíràn o. Ó mọ̀ pé nìyẹn ni ọ́, o lè sì wàhù lọ́jọ́kọ́jọ́. Ó mọ̀ pé erùpẹ̀ ni ọ́, o lè jáǹkulẹ̀ lọ́jọ́ kan. Kò ní dúró dègbà yẹn kó tó ṣètò adérọ́pò mìíràn. Ọlọ́run elétò ìbàrẹ̀ mọ̀jẹ̀nsẹ̀ ọ́ o. Wòlíì Élísùbù dẹrùnù Samuel gbé adérọ́pò ọba Sọ́ọ̀lù ní Dáfídì. Mo mọ̀ pé mi náà mo ládérọ́pò lẹ́yìn mi, ṣùgbọ́n mo ń bẹ̀ ọ́ o, ìwọ Ọlọ́run elétò, má jẹ́ ń ṣẹ̀ ọ́, kọ́ mi láti kíyè sára. Kàdérọ́pò mọ́ gbàpò mi láì tó àkókò. Adérọ́pò ń bẹ lẹ́yìn rẹ̀ o, kíyè sára gidi. Adérọ́pò ń bẹ. Èmi ni bí n bá sí ń bẹ yẹn kò sí nǹkan kan. Máa dúró dèmí tí mo bá rí mi ni. Ọlọ́run nìkan ni ò ní replacement.